Aláròye máa wí o.
Ó mà ṣe o, èyí lohun tó ṣẹlẹ̀ sí òṣèré ilé wa ní Bíọ́lá Adébáyọ̀. Arẹwà òṣèrébìnrin ilé wa tó gbajúmọ̀ fún ètò tí àwọn èèyàn ń sọ ẹ̀dùn ọkàn wọn tí wọ́n sì tún máa ń rí àánú gbà ní Bíọ́lá Adébáyọ̀ tí àwọn èèyàn tún mọ̀ sí Eyín Ọ̀ká ti pàdánù ìyá tó bí i. Gẹ́gẹ́ bí ó ṣe sọ nínú ìkéde tó fi síta nípa ìṣẹ̀lẹ̀ yìí lọ́jọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù kejì ni màmá fi ayé sílẹ̀ ní ẹni ọdún 78. Màmá ẹ̀ tó ní wọ́n tún máa ń pè ní Ìyá Wálé ló ṣàpèjúwe bíi onísùúrù, ẹni tó ní ìfaradà tóun yóò sì ṣàfẹ́rí rẹ̀ gidi gan-an, pàápàá pẹ̀lú àwọn ìmọ̀ràn àti kóríyá olówó iyebíye tó máa ń fún òun. Kò sí àní-àní pé ikú màmá náà dùn obìnrin onítíátà yìí, Bíọ́lá sì bara jẹ́ gidi gan-an. Nínú fọ́nrán tó fi ṣàfihàn àsìkò tí wọ́n ń gbé òkú màmá kúrò lọ́sibítù lọ síbi tí wọ́n ti sin sí, ńṣe ni Bíọ́lá ń sunkún kíkankíkan. Ìgò dúdú lòun pẹ̀lú àwọn ọmọ ìyá ẹ̀ lẹ̀ mọ́jú bí wọ́n ṣe ń ṣàdúrà fún òkú náà ni wọ́n sì ń ṣe wáàsí fún àwọn ọmọ òkú láti má ṣe bara jẹ́ jù. Lẹ́yìn tó ti bu yẹ̀pẹ̀ sí òkú lára tán, ńṣe ni Bíọ́lá tún sunkún lọ, tó sì ń lọ́tìkọ̀ láti kúrò létí kòtò tí wọ́n gbé òkú màmá ẹ̀ sí. Ńṣe làwọn tán wà níbẹ̀ wọ́ ọ mọ́ra tí wọ́n sì ń rẹ̀ lẹ́kún tí wọ́n ń sọ̀rọ̀ ìmúlọ́kànlé fún un. Ọmọbìnrin náà ṣàlàyé pé ìyá mi àtàtà ti padà sọ́dọ̀ ẹlẹ́dàá rẹ̀ pẹ̀lú ọkàn tó wúwo àti ìjuwọ́jusẹ̀ sílẹ̀ pátápátá sí kádàrá Allah. Akéde ìpapòdà màmá wa arábìnrin Mojísọ́lá Nurat Adébáyọ̀, ọmọ bíbí inú Adélakùn tó fàyè sílẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù kejì ọdún 2025 yìí. Ìyá tí wọ́n máa ń sábà pè ní Ìyá Wálé tàbí ẹjọ́ yín gbé ìgbé ayé rere ọlọ́dún 78 tó kún fún ìfẹ́, àánú àti ọgbọ́n. Òpó agbára tó kọ́ wa ní sùúrù, ìfaradà ju gbogbo rẹ̀ lọ, ìfẹ́ òtítọ́ ni wọ́n. Ipa wọn hàn láyé ọ̀pọ̀lọpọ̀, bẹ́ẹ̀ ni ogún ojú àánú tán fi sílẹ̀ yóò máa gbé nínú ọkàn wa títí láé. Bó tilẹ̀ jẹ́ pé èmi àtàwọn ọmọ ìyá mi ṣọ̀fọ̀ ikú wọn gidigidi, a ti gba kádàrá pé wọ́n ti padà sọ́dọ̀ ẹni tó dá wọn. Ní ìbámu pẹ̀lú òfin ẹ̀sìn Islam, a ti sin wọ́n lọ́jọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kejì ọdún yìí. Bí a ṣe ń ronú nípa ìgbé ayé rere tó ní ìtumọ̀ tán gbé, mọ̀lẹ́bí yóò jókòó àdúrà ọlọ́jọ́ 8 ní ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kejì ọdún yìí. À ń bẹ̀ yín fún àdúrà àti àtìlẹ́yìn yín lásìkò àkókò tó nira yìí. Kí Ọlọ́run Allah fún ẹ̀mí wọn ní ìsinmi kí ó sì gbà wọ́n sí àlùjánnà onídẹ̀ra. Bó tilẹ̀ jẹ́ pé wọn kò sọ ohunkóhun tó ṣokùnfà ikú màmá náà, gbogbo àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ àtàwọn olólùfẹ́ Bíọ́lá ni wọ́n ránṣẹ́ ìbánikẹ́dùn sí i pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà pé Ọlọ́run yóò tẹ́ màmá sí afẹ́fẹ́ rere, yóò sì dúró ti àwọn ọmọ àti ẹbí tó fi sílẹ̀. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.